Gentlemen, panel of justice, call the better my fellow people. My name is Sidi.
Ó pariwo, ní sùúrù.
My name is Sidi to the interfere. Me, I want to interfere the man tí wọ́n dàbí wèrè tí wọ́n bẹ̀rẹ̀ ẹgbẹ́ mi tí wọ́n nínú lórí. The man, what's your name?
My name na Tobaino.
The man name Tobacco.
Tobaino. Ah, kí ló ń ṣe ẹ́, ṣó ṣe eré ni? Ẹ ṣó gbọ́ nǹkan tí mo sọ ni? Tobaino lorúkọ mi.
The man name is Tobano. The man. Me, I want to ask the six questions. Ṣé ẹ ṣetán láti dáhùn?
Ṣe kíá, ah, kí ni mo wà ń bí fún? Dá mi lóhùn, time, ah, time ti ń lọ. Mo gbọ́dọ̀ padà sí támà kó ti yẹ. Ó yá, dá mi lóhùn.
The man mọ̀ mọ̀ yẹn ní Tóbi Mákindé.
Ẹ kí ló wá ṣẹlẹ̀?
Sọ́mọ̀ ta ni yín ni?
Irú question wo nìyẹn? Ẹ ṣé mo jẹ́ ọmọ ọ̀tá ni?
Ẹ má bínú.
Ẹ̀hẹ́.
Ṣé mo lè mọ́ go on?
Next question.
The man, ṣé ẹ mẹ́yìn ẹ̀gbẹ́?
Ṣé mo máa ń ṣe kí ni?
You dey pupu? The man dey pupu.
Ah, ṣé lè ń ṣe eré ni? Ẹ you dey pupu.
I dey pupa.
So why you dey ask me stupid question? Eh? Who no dey pupu for this life? Irú question òṣì wo nìyẹn? Ọmọ, next question. Ah.
The man dey pupu.
Eh,
The man, ṣé ẹ ga abẹ́ kúrú? You tell her this morning.
Níbo ló ti ń wò mí?
Okay ní sẹ́.
So ṣé mo ga àbí mo kúrú?
Méjèèjì average sẹ́.
Orí ẹ̀ ti yí, o ti ń ṣe eré.
Ah. Sorry sir.
Next question.
The man.
Dáhùn o, time ti ń lọ. Ah.
Ṣé ẹ wọṣọ? You wear the cloth? Eh?
Rárá, ìhòòhò ni mo wà. Ó rí ni.
Ẹ wọṣọ.
Mi ì tiẹ̀ wọ boxers náà. Ojú ẹ̀ fọ́ ni. Ṣó wà ókè ṣá?
The man wear clothes. The man is not naked. The man.
Next question.
The man. Ṣé ẹ máa ń fọnu?
Ṣé irun mi dọ̀tí?
Ṣé ẹ máa ń fọnu? You dey wash your mouth?
Ó ẹnu. Ṣẹ́nu mi ń gbá ni?
Rárá.
Látẹ̀kọ́ tá a ti ń sọ̀rọ̀, ṣẹ́nu mi ń gbá sí ẹ?
Irun ẹja. Ṣé ẹ jẹja ni?
Ẹnu mi ń rẹ ẹja. Kì í ṣe ẹjọ́ ẹ. Next question.
The man, ṣé ẹ máa ń wẹ̀?
Ṣó ṣe eré ni?
Ẹ má bínú sẹ́.
Kí ló ń ṣe ẹ náà? Ah! Àbọ̀ ló ṣe eré lẹ́yìn ni.
Ẹ má bínú sẹ́. Ẹ má bínú. My bad. My bad. Ẹ má Ẹ má bínú sir.
Ọmọ, inú ti ń bí mi o.
Ẹ má bínú sẹ́.
The next question wey you wan ask na think am well. Otherwise, oya, mo ń gbọ́.
The man, ṣé ẹ ti jalè rí nígbà tẹ́ wà ní kéke? Are you a thief?
Olóṣì lélẹ́yìn ni. Ẹ́ Oya, dey ask the question.
The man. Ẹ má bínú sẹ́.
Dey ask the question na.
My bad, my bad.
Ask me say whether I dey piss.
Ẹ má bínú sẹ́.
No, béèrè.
Ẹ má bínú sẹ́.
Ṣé mo máa ń yàgbẹ́?
Rárá sir.
Béèrè náà.
Ẹ má bínú.
Béèrè sẹ́.
Sir.
Àní kò béèrè.
Ẹ má bínú sẹ́.
Olóṣì.
Ẹ má bínú. My bad.
Olófò.
Ha. Hello, ladies and gentlemen, my name is Sirika Junita. Ó dà pé last interview tí ń ṣe leléyìí kò bójú mu rárá. Ah.